Àwọn tó lè fà á táwọn àrùn kan lè fi ṣe wá láàrùn tó jẹ́ pé kò sí tẹ́sì tẹ́sì tẹ́rì irú àrùn yẹn. Àwọn tó lè fà á tó bí mẹ́rin sí márùn. Gbogbo nǹkan wọ̀nyí tó lè fà á yìí, Ọlọ́run wá sọ fún wa nínú súrà méjì péré nínú Al-Qur'an Al-Karim, Falak àti Nas. Nínú rẹ̀, òun náà ní idán. Wọ́n lè sàṣìyàn. Wọ́n sàṣà nàbìrì sallallahu alaihi wasallam. Idán náà nìkan mú kinní kan nínú àwọn tọ́lọ́wọ́ bá dá, ẹ wàá pàápọ̀ mọ́ra wọn. Yóò sì di tí ó lọ sí aburú fẹ́lòmí. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ aburú náà fi máa ń rí ṣe. Lẹ́bàá rẹ̀ àwọ̀ àárín àárín wọn tán jólógùn dáadáa. Ẹ rí i pé kò sábà ní láárí. Ọkàn wòye sì balẹ̀. Àwọn ọmọ wọn gan wòye sábà ní láárí. Àfáà tó lòun ní sọ́yè tó wọ́n ṣe fọ́mọ rẹ̀. Ẹ lọ wo tó ọmọ rẹ̀ ń gbà ní skul, ọmọ rẹ̀ ṣe ṣe wáyé kíkó gba A1 látòkè délẹ̀. Òwò sì náà lè ba, òun gbágọ̀ lọ́ba àkókò bọ́ ṣe ìsọ̀yè. Kọ́mọ rẹ̀ fi màwé. Lọ́wọ́ àfáà lọ́wọ́ ọmọ rẹ̀ lè kí lọ́mọ wọn lẹ̀ ní iléèwé. Ògùn tó ní kí ló ti àbáyé tí bá dá yín lójú àfi gbárí ni. Tó gbọ̀n ẹ̀dẹ́ bá dá yín lójú. Àwọn ọmọ rẹ̀ ò sí fọ́ọ̀sì ní kíláàsì wọn ò sí ní wáyéèkì wọn ò pàṣẹ wáyéèkì. Kan wá gba 400 over 400 nínú jambu. Ọmọ ta ni? Ọmọ bàbá ológbò nìyí. Ọmọ ta ni? Ọmọ babaláwo yẹn ni. 400 400 ló gbà. Oògùn ìkà náà ni wọ́n sábà máa ń jẹ́ jù. Torí pé sòfẹ́ kó dáa fún wa tẹ́lẹ̀. Náà lè yàgbọ́n fi jìnnà sí wọn. Wọ́n lè fi dán pààyàn. Nígbà tó ṣẹlẹ̀ sáà Nábì sallallahu alaihi wasallam, irun rẹ̀ ni wọ́n mú irun àti dàbídùn gbígbẹ, òun ni wọ́n tún papọ̀. Àwọn á fi abẹ́rẹ́ wọ́n fi gún báyìí, wọ́n wá de okùn yẹn wọ́n dè, àwọn á fi sí abẹ́ àpáta tí ń tutù, bí tí ń tutù ń bẹ̀ ní ànábì lára. Ànábì wa ṣàdúà, ó ṣàdúà, ó ṣàdúà, màláíkà méjì wá dé lójú oorun, àwọn àfihàn tí ń ṣe wọ́n fi hàn. Àtà ló ń ṣe kí ni àwọn sàṣì ni, tá ń ṣe làbídù ọmọ asọ́mù ni, kí ló fi ṣe? Irun rẹ̀ náà ni, àti dàbídù, àti níbo ló wá fi sí, ibi báyìí ló fi sí. Àtìgbà tó ń wá débẹ̀, nígbà wọn tú kinní yẹn, lànàbì tó lálàáfíà. Wọ́n lè fi dá díẹ̀ tí wà tíyàwó rẹ̀ kàn máa já gbogbo gbà. Wọ́n lè fi dá díẹ̀ kó lé ẹ̀kú di dúkìá rẹ̀. Wọ́n lè fi dá, wọ́n lè fi pààyàn. Ìgbà yẹn ni Fálákì àti nẹ́ẹ̀sì wá sọ̀kalẹ̀ fún ànábì. Àtìgbà náà sallallahu alayhi wa sallam, ànábì ò lè má ka Fálákì àti nẹ́ẹ̀sì. Bá a ti ṣàlàyé rẹ̀ pé èèyàn máa ń ka yẹn ẹyọ kọ̀ọ̀kan lẹ́yìn irun kọ̀ọ̀kan, mẹ́ta mẹ́ta láàárọ̀, mẹ́ta mẹ́ta nírọ̀lẹ́, mẹ́ta tá a bá tún fẹ́ sùn, tá a pa ọwọ́ pa, tá a pa ọwọ́ papọ̀, tá a ka Falak, Ikhlas, Kul huwallahu ahad, Falak àti nẹ́ẹ̀sì, tá a tún tọ́ sọ́wọ́, tá a fi rárá lẹ́ẹ̀mẹ́ta. Ara tí yẹn máa ń ṣe nìyẹn. Kò sí ní tẹ́ lè fi wá ìsọ nípa àwọn aburú tá a lè fojú rí tó dàbí Falak àti Nas àti Kul huwallahu ahad. Anabi ló sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam.